Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí yín níbikíbi tẹ́ ẹ ti láǹfààní àti máa gbọ́ wa wípé títẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di. Bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wà o, ẹ̀yin náà la ó máa bá. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ àti hot ni mo ní kí n gbé yín débẹ̀ sí. Yorùbá mélòó ni wọ́n fẹ́ pa báyìí o? Ààrẹ Laji Abbas, ọ̀rọ̀ náà kàn yín. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ náà kàn yín. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ náà kan Ààrẹ Laji Abbas. Níbikíbi tẹ́ bá wà, ẹ dákun, ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Yorùbá ti jáde o. Wọ́n ní wọ́n nílò attention yín nítorí wípé ẹ̀yin gangan ló kàn tẹ́ ẹ lè ṣe báyìí. Tó gbogbo ọmọ Ṣakí, gbogbo ọmọ Ṣakí, ọmọ Ògún òrọ́kẹ́, àgbẹ̀dẹ òrọ́ bàbà, hey, mo kí yín o, mo kí yín níbikíbi tẹ́ ẹ bá wà, nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti pa orúkọ yín dà o. Àṣé lóòótọ́ ni pé ó dáa kí àwọn ọmọ wa ìsìn kọ́ máa ṣe history láti fi lè mọ orísun ìṣẹ̀ǹbálẹ̀ Yorùbá. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ Ṣakí yìí kò ṣe Ṣakí, ó ti wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, tó jẹ́ pé ọ̀tọ̀ lèèyàn kan jáde tó sọ pé àwọn Fúlàní ló ní Ṣakí, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n tún ti mú story míì jáde fún mi o. You wanna hear? Bẹ́ẹ̀ ni, wọ́n ti mú story jáde. Ẹ ti mọ̀ pé iṣẹ́ tàwa ni pé káwa gbé jáde fún yín kẹ́ ẹ mọ bó ṣe ń lọ. Wọ́n ti sọ pé àwọn àáfàá wa nílọrin, àwọn àáfàá ni ó tẹ ilẹ̀ Ṣakí dó. Gbogbo ọmọ Ṣakí, ẹ jáde o, kẹ́ ẹ wá gbọ́ ìtàn, torí ó yani lẹ́nu. Wọ́n sọ pé àwọn àáfàá ló tẹ ilẹ̀ Ṣakí dó, wípé débi-débi wípé wọ́n jẹ́ kó yé wa wípé ní ilẹ̀ Ṣakí, wọ́n ní wọ́n bá tírà ń bẹ̀ ni o, pé tírà ló fi tẹ ìlú Ṣakí dó, ìyẹn ìṣẹ̀ǹbálẹ̀ ìtàn Ṣakí. Gbogbo ọmọ Ṣakí, ẹ dákun, ṣé lóòótọ́ ni? Wọ́n ní pé débi-débi pé wọ́n jẹ́ kó yé wa pé Islam, ìyẹn Muslim, wípé àwọn ló tẹ ilẹ̀ Ṣakí dó, wípé kò kí ń ṣe àwọn ẹlẹ́bọ tàbí àwọn adáhunṣe àbí àwọn bàbá ìṣẹ̀ṣe ló ní ilẹ̀ Ṣakí o. Wọ́n ní mùsùlùmí ló ní ibẹ̀. Wọ́n ní ẹ̀yìn lẹ́yìn ni àwọn oníṣẹ̀ṣe ṣẹ̀ṣẹ̀ wá bẹ́ẹ̀, wípé káwọn oníṣẹ̀ṣe tó dé, wọ́n ní Islam, Muslim ni ó tẹ ibẹ̀ dó, tó túmọ̀ sí pé àwọn àáfàá ni wọ́n ní ìtàn ìṣẹ̀ǹbálẹ̀ Ṣakí. Gbogbo ọmọ Ṣakí, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Nítorí ọ̀rọ̀ yìí ó ti ń di irọ́ ni òótọ́ ni. Gbogbo ẹ̀yin ọmọ Ṣakí nílé lóko lọ́nà lọ́tùn lósì, ẹ jáde o, nítorí lọ́wọ́ yìí wọ́n ti ń pa history rẹ̀. Wọ́n fi jẹ́ kó yé wa pé ìtàn ìṣẹ̀ǹbálẹ̀ Ṣakí pé kò ní òòṣà tàbí kò ní ìṣẹ̀ṣe kankan tó tẹ ilẹ̀ ibẹ̀ dó, tó túmọ̀ sí wípé wọ́n ní gbogbo àwọn pé ọ̀kẹ́rẹ́ Ṣakí, pé tó bá jẹ́ pé ó bá òòṣà ń bẹ̀ ni, òòṣà ló bá máa bọ, ṣùgbọ́n lọ́wọ́ yìí wọ́n ní mùsùlùmí ló ní ilẹ̀ Ṣakí o. Wọ́n sì jẹ́ kó yé wa wípé ọ̀nà òpó márùn-ún ni wọ́n fi tẹ ilẹ̀ Ṣakí dó, tó dẹ̀ jẹ́ pé ọ̀nà mùsùlùmí ni wọ́n fi tẹ̀lẹ̀ dẹ̀bẹ̀dó, wípé kò sí nǹkan tó ń jẹ mọ́ bí ìṣẹ̀ṣe, bí pé bóyá ìṣẹ̀ṣe ló tẹ̀lẹ̀ Ṣakí dó àbí ìṣẹ̀ṣe dó. Wọ́n ní kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀ o, wípé ẹ̀sìn mùsùlùmí ni wọ́n bá ní Ṣakí. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Wọ́n jẹ́ kó yé wa wípé gbogbo òpó márùn-ún yẹn, wọ́n ní tírà, ìyẹn tírà ni wọ́n fi tẹ gbogbo bẹ̀ lọ́ fi dólẹ̀ sí gbogbo ẹ̀, wípé wọ́n dẹ̀ rí ẹ̀yọ̀ kan tó kù síbi tí Marafa níbi tó kọ́lé sí. Wọ́n ní ìdí tó fi jẹ́ pé ọ̀nà márùn-ún tó fi tẹ̀lẹ̀ Ṣakí dó, tó dẹ̀ jẹ́ pé tírà ni wọ́n bá ní Ṣakí. Ẹ gbọ́, gbogbo ọmọ Ṣakí, ṣé lóòótọ́ ni? Gbogbo ọmọ àgbẹ̀dẹ o, Ògún òrọ́kẹ́, àgbẹ̀dẹ òrọ́ bàbà, wọ́n ti ń pààrọ̀ ẹ̀, wọ́n ti ń sọ pé tírà òrọ́kẹ́ ní báyìí, tírà gòdè rọ bàbà, nítorí pé ìtàn kan ti ń jáde wípé mùsùlùmí ló ní Ṣakí. Ẹ gbọ́, ẹ̀yin èèyàn, ṣé lóòótọ́ ni? Wọ́n ní ẹlẹ́ẹ̀karùn-ún yẹn wípé àárín ọjà ni wọ́n rí i sí, láàárín ọjà ni wọ́n rí sí, tó túmọ̀ sí wípé ogun ò gbọ́dọ̀ kó ilẹ̀ Ṣakí, ogun ò gbọ́dọ̀ wọnú ilẹ̀ Ṣakí wá mọ́. Ṣe rí gbogbo àwọn mùsùlùmí yìí?
Àrà ń bẹ lọ́wọ́ wọn gan o. Débi wípé wọ́n tún mú ìtàn àwọn ọba ilẹ̀ Ṣakí jáde. Wọ́n ní gbogbo àwọn ọba èyí tí wọ́n ti ń jẹ́ ńlẹ̀ Ṣakí ló máa ń fi ọwọ́ ṣe kíni, ló máa ń káwọ́ sókè fọlọ́run, tó túmọ̀ sí pé tó máa ń túwálè fọlọ́run. Kò ṣe pé bóyá ń túwálè bí ọmọ ta o, bí kò ṣe pé wọ́n ń kíráká fún Ọlọ́run. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni gbogbo ọmọ Ṣakí, àwọn ará bímà tún ti ń oppress yín o, wọ́n ti ń yí ìtàn yín padà débi pé wọ́n ní kò sí ọ kábíyèsí ilẹ̀ Ṣakí tí kò ní kíráká mẹ́rin at least ó kéré jù nínú ọdún, débi pé kábíyèsí gan ń lọ sí yídì ní gbogbo ọdọọdún. Wọ́n ní kò sí kábíyèsí tí ò ní bá wọn lọ sí yídì, tó túmọ̀ sí wípé iṣẹ́ ìlànà mùsùlùmí ni wọ́n ń tẹ̀lé ní Ṣakí, tó túmọ̀ sí pé mùsùlùmí ló tẹ ìlú ilẹ̀ Ṣakí dó. Ẹ̀wẹ́ ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Tó túmọ̀ sí pé wọ́n ní ìlú Ṣakí ilẹ̀ àfáà ni. Ẹ dákun, ṣé òótọ́ ni wípé àwọn mùsùlùmí ló tẹ̀lé Ṣakí dó? Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation wa la fẹ́ o. Ṣẹ́rí pé ó dáa kí àwọ̀, ó dáa kí a máa mọ ìtàn ìṣẹ̀bálẹ̀ Yorùbá, ṣùgbọ́n gbogbo eléyìí, gbogbo ọmọ Ṣakí, ẹ jáde o, nítorí àwọn mùsùlùmí yìí ti pè yín lẹ́jọ́ pé àwọn làwọn tẹ ilẹ̀ Ṣakí dó. Ẹ wò, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni wọ́n ní lọ́wọ́ yìí òmìnira ti di tá a máa gbà tipátìkúùkù ni o, wípé ká má expect pé don't expect freedom is given. America fight British to be free, tó túmọ̀ sí pé àwọn Amẹ́ríkà bá àwọn Bìrìtìkó pò ní kó tó lè gba òmìnira. So Yorùbá náà, káwọn náà gbé ìgbésẹ̀ kí ó tó di pé àwọn Fúlàní take over tán. Ilẹ̀ Yorùbá ní ilẹ̀ Ṣakí, ilẹ̀ ẹlẹ́bọ ni. Àwọn èèyàn ní ilẹ̀ Yorùbá ni o. Wọ́n ní Ṣakí wà nínú Ọ̀yọ́. Olódùmarè yóò pa iná ìsàlámù tí ó wà ní Islam tí ó wà ní ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé wọ́n ń jàjà àwalẹ̀ ẹ̀sìn kan ló nílùú ọ̀tọ̀ ní. Àwọn Fúlàní kọ́kọ́ jáde páwọn làwọn ní Ṣakí, tó jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí mùsùlùmí ti jáde o, ó ní àwọn làwọn ní Ṣakí. Ẹ nípa wa, una no go kill us. Bẹ́ẹ̀ ni o. Ṣé wọ́n fún wọn ní kábíyèsí gan ni, àbí ẹjọ́ ṣé wọ́n fún wọn kábíyèsí ńlẹ̀ Ṣakí ni? Bẹ́ẹ̀ ni o. Ọlọ́run ọba máa wà pẹ̀lú wa o. Bẹ́ẹ̀ ni, nítorí àwọn aráabí tí ń yí ìṣẹ̀ṣe padà, wọ́n ti ń yí ìṣẹ̀ṣe padà, wọ́n ti ń yí padà. My question is, mélòó ni o? Àti wípé àwọn tá a pè lólórí, our so-called leaders are gallivanting about nonsensely, about senselessly, running after money. No, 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 the wicked shall not go unpunished. Ojú Olúwa ò dákẹ́. Bẹ́ẹ̀ ni o, ojú Olúwa ò dákẹ́ sí gbogbo àwọn oníṣẹ́ ibi. Ọlọ́run á dẹ̀ gba ilẹ̀ wa fún wa. Ẹ wọ ẹ̀yà mi, bàbá mi, bá mi share, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yá òyàn nílé lóko lọ́nà lọ́tún lósì pé Yorùbá Nation ni o, no retreat, no surrender. La fi ń fi àsìkò yìí sọ fún yín pé àgbẹ̀ oníroko títí kó gbàgbé ilé, bó pẹ́ bóyá onílé àrèlé o. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.